Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Bí aáyán bá ṣijójó, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé. Bí aáyán bá ṣijójó, a máa fara kááṣá adìẹ. Bí aáyán bá ṣijójó, a máa fara kááṣá adìẹ. Ìtumọ̀ rẹ̀ rèé. Bí aáyán bá ṣijójó tí wọ́n ń sọ níbí ò túmọ̀ sí pé kí aáyán máa jó. Ṣùgbọ́n bí aáyán bá kọjá ààyè ẹ̀, bóyá nítorí àti wọ́nà àtijẹ rẹ̀ kò dúró síbi ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́, ó ṣeé ṣe kó kàgbákò adìẹ. Ẹ sì mọ̀ wípé adìẹ tẹ́lẹ̀ náà, ohun tí ó fi ṣàlejò ẹ̀kẹ́ ló ń wá, ohun tí yóò jẹ ló ń wá. Bó bá sì rí aáyán, á fi panu. Òun ló bí òwe yìí pé bí aáyán bá ṣe jójó, a máa fi ara kááṣá adìẹ. Báwo ló ṣe wúlò fún ìgbésí ayé àwọn ẹ̀dá? Ìyẹn ni pé ká máa ṣe nǹkan wa lọ́nà tó tọ́, ká má kọjá ààyè wa, ká má fa ń tọ́wọ́ wa ò tó, ká ṣe ohun tó tọ́, ká má bàa kàgbákò lókè èèpẹ̀. Bí ẹ ṣe ń lọ lónìí, k'Olúwa ó ràn yín lọ́wọ́, ẹ sì ṣọ́ra ṣe. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ subscribe sí, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíín.